Kíní yìí tí ẹ̀ ń ṣí àkiri yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni màmá wa ti gbalẹ̀ Yorùbá fún wa, ṣé ó yẹ kán lè dìbò nílẹ̀ Yorùbá? Èmi ò rí sí ọ̀rọ̀ tí màmá wa yẹn mọ́. Mo ti sún sẹ́yìn díẹ̀, mo ti wa ẹsẹ̀ mi sẹ́yìn díẹ̀. Tí a bá wà nílẹ̀ Yorùbá, ìkíní, kò ní sáyè ìbò mọ́ nílẹ̀ Yorùbá. Agbálẹ̀ Yorùbá, wọ́n tójú wa dìbò Nàìjíríà nínú ilẹ̀ Yorùbá. Aláti gbalẹ̀ Yorùbá, àti gbalẹ̀ Yorùbá. Àwọn tán mú lọ́jọ́ sí, wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Aláti gbalẹ̀ Yorùbá. Àtìgbà tán títí mo bí eré bí àwàdà, bí eré bí àwàdà tán ti dìbò, mi ò fi gbogbo ara sọ̀rọ̀ occupation occupation mọ́, àbí mi fi gbogbo ara gba ti occupation mọ́ rárá rárá rárá, torí tó bá jẹ́ lóòótọ́ láti gbalẹ̀ náà, torí gbogbo wa ń ké àti gbalẹ̀ Yorùbá, àti gbalẹ̀ Yorùbá, wọ́n dìbò ń bẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ká fi line yẹn sílẹ̀, ká mú another route. Ẹ jẹ́ ká fi line yẹn sílẹ̀, ká mú another route. Ó ṣe yé mi sí nìyẹn. Mi ò sí lára occupation mọ́. Ara yín mo wà tẹ́lẹ̀ bẹ̀ tí mi ò sí lára occupation mọ́. Kò sí àmì ìdánilójú pé lóòótọ́ lóòótọ́ níṣẹ́ lọ. A dẹ̀ ti dáwó dáwó, owó ti rìn jìnnà. In fact, mi ò sí lára occupation mọ́ o.
Ẹ̀lú mo kí o gbọ́dọ̀ o. Ṣe rí àwọn Yorùbá, ẹ̀rọ kan forúkọ orúkọ Jésù, orúkọ àdúgbò tó máa kó alómi bẹ̀jẹ̀. We need to wise. Ó sọ orúkọ Jésù, orúkọ náà fi gbalẹ̀ Yorùbá o. Ó ní ọkọ tó fi gbalẹ̀ Yorùbá, ó dẹ̀ náà tó fi mọ́ nílẹ̀ ìgbà yẹn kí ilẹ̀ ẹ̀kọ́ tó dúró. Ọ̀rọ̀ mi yẹn gbogbo kí scammer ni láti petition, occupation, occupation, kìíní kan sàn gbogbo ẹ̀sán olóṣọ́ọ̀sì. Ó sọ wọn lọ́mọ sí prison báyìí o. Ẹmọ tó sún ọmọ yẹn sí báyìí, ṣé ń gbọ́? Wọ́n ní kó pa ọ̀tá wọn, ó ní kó pa ọ̀tá wọn, ọ̀kọ́ta kó ẹ̀mí sí life kó kú sí prison.
Life imprisonment.
Ṣọ́ọ̀mù yẹn sìn, ọmọ àlùkò jáde wọn ní prison, and prison yẹn rèé, ó máa jẹ́ prison underground tí kò ní sí iná, kò ní sí iná, kò ní sí anything. Ẹrú tẹ ẹrù mọ́ ti yín o, ẹrú tẹ ẹrù mọ́ ti yín o. Ẹlẹ́kẹ́ ní tìrì kó tí ń wọgbó lọ o. Wọ́n ní kí wọ́n máa ṣe kékeré kan sìn bí ẹnì kí mi wọ́n tó pè tó bá tún jáde, tó bá tún kó yín, ọmọ ìpele máa tẹ̀lé yín, èpè ní o. Wọ́n ní ìbùkún fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe ọgbọ́n ta wà láyé yìí. Wọ́n ní ẹ tó parọ́ tó bá mọ̀, ẹ tó parọ́ fún mọ̀ òun tó wà nílẹ̀ yìí o. Ẹ ká ṣí ọpọlọ wa, ká ṣí etí wa, ká mọ̀ kọ́ tá à ń ṣe o. Ẹ ká mọ̀ kọ́ tá à ń ṣe o. Láti petition, occupation, reclaim, kíní kan igbá, gbogbo ẹ̀ zero ló bọ́ sí o. Ọ̀rọ̀ ṣẹ́rí àwọn èrò tó fẹ́ kó nílùú, ọ̀rọ̀ pé ká kó nílùú, ó ṣe kó tó gba gidi o. Biafra since 1967 àbí 1957 náà ni wọ́n ti ń béèrè tó fẹ́ kó ní Nàìjíríà o. How many years báyìí? Almost 53 or 57 years láwa sí èní. Wọ́n yìí wà ní ọ̀ kí ni yóò gba gidi, sùúrù ló gbà. Ọlọ́run bá tó mọ Elédùmarè tó wọ́n yín tó á tó ṣe ẹ̀ láṣẹ pé ẹ mẹ́kẹ́ nìkan tí ń sẹ́nu kú o. Ìjìyà máa kọ́ sí yẹn bàbá yẹn láti August, I think it's August, October last year, ó ti wà ní Turkey. Ìyẹn ní tí yóò ti dé tó dé o. Ọmọ ọlọ́mọ tún lè sìn occupation, kìnìún kan reclaim, òun máa kìnìún kan occupation, gbogbo ẹ̀ lórí irọ́ ni o. Tó bá tún tiẹ̀ tẹ́lẹ̀ lọ jáde again, kò tẹ́ tó èmi èpè ní má fi sìn yín o. Mo ti ṣe kí ni, mo ti pìtì fún yín, mo ti dárò fún yín. Tẹ́lẹ̀ bá tọ́ ṣe lé ayé pẹ̀lẹ́ fọ́ra ń ṣe ayé o. Ẹ mẹ́kẹ́ níbọ̀dì tí ìyẹn ìṣọmọdé. We are Yorùbás. Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye. Ẹ mẹ́kẹ́ kí depression wípé ah, kí ni yóò àwọn ọgbà ayé yóò gba gìràgìrà, kò gba gidi, sùúrù ló gbà. A máa pín. Ọ̀hún ti sọ bẹ́ẹ̀, Olúwa ti sọ bẹ́ẹ̀, Elédùmarè ti sọ bẹ́ẹ̀, a máa pín, ó ti ṣúọ̀jù. Sùúrù ni, sùúrù ni o, sùúrù ló gbà. Ọ ẹ mẹ́kẹ́ níbọ̀dì tí yín o. Ọgbọ́n tá ń láti ilẹ̀ kíyà ètò dé ẹ kọ́ máa lọ́gbọ́n yẹn lọ. Ẹni bá lè sọ pé Olúwa fẹ́mi, ilẹ̀ máa mú o. Àdàbí tí máa lórí méjì pẹ̀lú nǹkan tí mo ṣe ní Yorùbá Nation yìí, Yorùbá Nation sọ̀gùn tí máa lórí méjì nìkan ló kù. Tó yẹ kí mo dúró tí mo gba àwẹ̀, tí mo rò ọ̀tún, tí mo rò sí, tí mo dúró tán, gbogbo tó bá sọ lẹ́yìn nǹkan tí mo sọ yìí, á jẹ́ ti tọmọtọmọ o. Ọ̀rọ̀ mi yẹn, ilẹ̀ lè má bẹ̀ tí ilẹ̀, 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 ilẹ̀ àti ayé àti ọ̀run àbí gbogbo ẹni tó bá àdàbí tí máa parọ́ nǹkan tí mo sọ yìí, àdàbí tí mo sọ bá kí n ṣe òótọ́ nìkan ló kù. Ọmọ ọlọ́mọ àwọn prison bẹ́ẹ̀ sìn, ẹ̀mọ́ tó fi ṣáàjì wọn ni bí terrorist, wọ́n tó fẹ́ gba ìlú, bí wọ́n tó plan coup wọ́n fi mú wọn fi tọ́ fi dì wọ́n nìyẹn o. Bẹ́ẹ̀ tó plan coup nísìnyí, gbogbo yóò bọ́ta, yóò ti rí yóò bọ́ta o. Kó ibi tí kí ni ìdí ìsìn yẹn kó dé báyìí, kánú ti bọ́ta tó gba lọ́yà tó dìde, kò ní rí báyìí o. Ẹ ronú yín o. Ẹ máa kókò fẹ́ kí ìran òun kókó sínú prison, àbí ọmọ tòun náà tóun bí kó máa fẹ́ mi o. Tó bá lọ sọ sí nǹkan tí mo sọ yìí ní ọ̀rọ̀ òṣì, ilẹ̀ máa bí ẹni o. Àdàbí sẹ́, àdàbí tó àṣẹ òótọ́ ni mo sọ, àdàbí tó yẹ pé mo mú mo ṣe èméjì ní Yorùbá Nation pé ah, ẹ ẹ ẹ kí ló ń ṣe tí mo lọ tẹ̀lé politician tó yẹ pé mo dúró tán, òun nìkan ló kù. Àdàbí tẹ̀jẹ̀ tó bá pa ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá nìkan ló kù, òun ló máa bí ẹni yẹn. Àbí tọmọtọmọ tilétilé láṣẹ Èdùmàrè tó máa ṣe rí nìyẹn o. Ẹ fi ọmọ tó kó yẹn, ẹ fi ṣí ọ̀rá yín o. Wọ́n tún sọ sí kẹlẹ́ máa ṣe kíní kan sí ẹ, kẹlẹ́ máa ṣe gbá, kẹlẹ́ máa ṣàwó. Ẹni bá bọ́ta tó bá gbé ara máa pa ni, ilẹ̀ máa mú. Tó bá sọ sí ilé pé ẹ kíní kan kíní kan, wọ́n sọ fún ìṣẹ̀fẹ̀ gbọ́. Ọjọ́ ìgbọ́ pé jọ́tọ̀ sọ́dọ̀ ọmọ bàbá Sunday Igboho tó lọ ṣe rálì, ẹ pẹ́ nìkan kú, àbọ̀mọ kan ṣe gbá, àbọ̀ gbọ́n wà ní pé ọjọ́ ìgbọ́ kan mú wọn wà ní station, àbọ̀ wà ní sẹ́ẹ̀ tí wọ́n gbà bọ́ta, wọ́n máa gbà bọ́ta. Ẹni bá dúró lórí òótọ́, òótọ́ yẹn ni olóma lékè. Èmi ò sọ fún anybody, tèmi ní pé this thing ó ti pọ̀ jù, from petition to occupation, occupation to reclaim, reclaim to gbá agbá to àwo. Ah ah, kí ló dé? À ń sọmọdé náà bàtà bí orí ojú ẹ tó ti bàtà bí adult ní gbogbo wa, bó tẹ̀ sí máa rí, we are adult. Kò sọmọ 13, 15 years níbí, start from 19, 20, gbogbo wa we are adult. Ẹ bẹ́ẹ̀ kẹ́nìkan máa tàn yín o. Àwọn ọlọ́pàá ìṣèlú àmì láti mọ́ra almost.
Mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Àwọn voice note tẹ́ ń gbọ́ yìí nínú group ìyá Onítìrí, Dúpẹ́ Onítìrí Abíọ́lá Agilintí títí ẹ Ramon ẹ mo nínú ọlá títí mo nínú ọlá Ramon Òun ni wọ́n ti ní àwọn voice note mo sọ fún ìpàjọ ń sọ àjọ ń jí ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ìjà ń ṣẹlẹ̀ nínú òmìnira. Wọ́n ti kọjú ìjà síra wọn àti ìyá wọn Dúpẹ́ Onítìrí wípé ibi tẹ́ ẹ bá wa dé ó ti tó gẹ́ kẹ́ tó rin gbogbo wọn sínú ọgbà ẹ̀wọ̀n. Irọ́ lẹ̀ ń pa. Ìgbà tá sọsọsọ ẹni rọ́ ni mo tiẹ̀ dúpẹ́. Ẹlẹ́dàá Ìgbòho, ha, o ṣeun, o ṣeun. Tẹ́ bá gbọ́ nínú voice note yìí dáadáa, wọ́n ní kò sí gbogbo rally tí Ìgbòho organize, anything tó bá ṣẹlẹ̀, àwọn ọmọ ẹ̀ tó bá ṣẹlẹ̀, any campaigner tó bá ní problem, lọ́wọ́ kan la máa dúró tì wọ́n, tí Ọlọ́run sì máa gbà wọ́n sílẹ̀. Ìgbòho ever àbádọ̀ wọn rí. Ṣùgbọ́n gbogbo ẹnu tí ìyá jà fún wọn, ẹnu lásán ni, from declaration to reclamation to occupation. Now, mo wá fẹ́ fi àsìkò yìí bẹ̀ yín wípé ẹ̀yin family àwọn tí ẹ kó lọ tọ́ kó lọ tọ́ fẹ́ lọ sẹ́wọ̀n báyìí sìn, life imprisonment, ẹ bá wa lọ sọ fún àwọn family. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi sọ fún àwọn family àwọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n kó tó di pé ẹ máa máa ń pariwo lórí social media pé kí bàbá Akíntóyè, kí Ìgbòho wá dá sí i. Wọn ò rán wọn ò. Bóyá ẹ mọ irú ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ó lágbára ju terrorist lọ. Wọ́n fẹ́ fipá gbàjọba, coup. Wọ́n plan coup ni. Òun ni ìwọ tó o bá mọ̀ pé o fẹ́ join wọn lọ sẹ́wọ̀n, lọ bá wọn tẹ́rìsì kó ló fẹ́ gbèjà wọn. The only option tí mo lè fi sílẹ̀ fún wọn ni wípé kí àwọn family àwọn yẹn kán lọ sọ fún wọn bí tó wà wípé kán dárúkọ gbogbo àwọn tó rán wọn níṣẹ́. Any information tó bá need, ẹ lè pè mí, mo ní information wọn dání dáadáa. Fídíò gbogbo ọjọ́ tó ti ṣe tí ìyá gan wà ń bẹ̀, tí Dúpẹ́ wà ń bẹ̀ lórí show mo nínú ọlára mọ́ agilítí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ gbogbo fídíò yẹn ó wà ń bẹ̀, ó wà, download ẹ̀ sílẹ̀ níbi tó ti sọ pé kán lọ bọ́ sípò ẹ̀tọ́ wọn, kí wọ́n lọ ìjọ tán declare everything, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Ẹ ní kí àwọn yẹn kí wọ́n máa pariwo orúkọ wọn, kán dárúkọ Títí, kán dárúkọ mo nínú ọlára mọ́ agilítí onípàfọ́, kán dárúkọ olórí kò lọ títí ní UK. UK náà ni mo nínú ọlá agilítí wà. Kán dárúkọ Jimmy Boy, Black rádaràda, rádaràda lion lórí social media. Kán dárúkọ ìyá Àjàkáyé, àdírẹ́sì wọn, everything, information nípa wọn, ẹ béèrè, ó kún ọwọ́ everybody. So ẹ pariwo síta, ẹ jẹ́ kó mọ̀ wípé Dúpẹ́ Onítìrí ló ní kẹ́ ẹ lọ ṣe é. Ẹ mú tẹlifóònù nọ́mbà ẹ̀ sílẹ̀ fáwọn ọlọ́pàá. Gbogbo information tẹ́ bá mọ̀ nípa Dúpẹ́ Ọlá Onítìrí, ẹ ní káwọn people yẹn kan kó sílẹ̀, kán lè mọ̀ pé wọn ò dáràn ra wọn. That is it. Èmi dúró de any media tó máa bọ́ síta tó máa lọ fẹ́ ṣe ṣó pé kí Ìgbòho àti bàbá Akíntóyè kan lọ dá sí i. A jẹ́ wípé ìwọ náà a máa pa ẹ́ pọ̀ papọ̀ pẹ̀lú wọn, wàá jẹ́ kí sàníyà, torí kò sí nǹkan tó kàn wá. Ṣé pẹ̀lú gbogbo èpè tí wọ́n gbé àwọn bàbá yẹn ṣe àtoríṣiríṣi tó ṣe, òun ni kí wọ́n wá lọ dá sí i, kí wọ́n sọ wípé àwọn náà fẹ́ fi tipátipá gbàjọba? Àwọn bàbá ti ní sùúrù ni. Ẹsẹ̀ sọ̀lá ń gùngùn ìgbín gungi. Ẹni rọ́ ó lóun ní fast track, ó ní Ọlọ́run ló gbé fóun, òun ti gbà á. Ẹ jẹ́ kí wọ́n lọ, àwọn náà ní kẹ́ ẹ pè. Ẹ jẹ́ kí n tún fún yín ní díẹ̀ sí i.
Ká gbọ́ra, a bẹ̀rẹ̀ sí ń gbéra wá ṣe yẹ̀yẹ́ lójú agbágbé, èpè òtépè, èpè àgbọ́fọwọ́detí, gbogbo yẹn gan, ṣé kò yẹ kó ti sọ fún wa pé this is not the right route tó yẹ ká yà sí, kára máa gbẹ́sẹ̀ sẹ́yìn díẹ̀ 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 díẹ̀? Yorùbá bọ̀, wọ́n ní tí ọ̀bùn bá lọ ọjà tí ò bá tà, á kojú oyè. Tí a bá tà, á máa kojú oyè. Ká padà ń bẹ̀ yẹn, ká sọ fáwọn èèyàn wa pé ká padà. Eléyìí ti tó jẹ́, wàláì, ó ti tó jẹ́, ó ti tó jẹ́. Ẹ̀yin èèyàn mi, kò sí ọ̀rọ̀ tẹ́ sọ mi ì tiẹ̀ tí gbọ́n sí tèmi sọ tèmi kí n tó wá lọ máa gbọ́ voice note látòkè. Bó ṣe rí lọ́kàn tèmi náà nìyẹn o. Àkókò sọ́dẹ̀ kan ń bì kan mọ́ o. Ọ̀bọ kan tó kù sílẹ̀ Yorùbá, ẹ mẹ́tìsì ló ń gùn sí i o. Mọ́tò tó dáa jù láyé ló ti ń gùn. So ẹ má jẹ́ ká gọra wa rárá rárá. Ẹ jẹ́ ká fa ẹsẹ̀, ká fà sẹ́yìn díẹ̀ níbi ibẹ̀ yẹn o, torí gbogbo ọ̀rọ̀ àṣírí, àṣírí, àṣírí tá à ń tú àṣírí wa síta, àtẹlẹ́ ìta ṣe, àtẹlẹ́ ìta ò ṣe, irọ́ lọ́tún, irọ́ lósì, èpè jọ̀ìnjọ̀ìn. Ẹ jẹ́ ká kúrò níbi tí èpè bá ti wà. Ibi tí èpè bá ti wà gan kò bímọ re, èpè ò bímọ re o. Tá bá tiẹ̀ wá gbalẹ̀ Yorùbá yẹn tán, kí la fẹ́ jẹ nǹkan lé lórí níbi tí èpè wà ẹ́? Tí wọ́n bá fi èpè, tí wọ́n bá ti fèpè pa gbogbo àwọn ọ̀tá wa tán nílẹ̀ Yorùbá, ṣé igi náà fẹ́ máa jẹ oyè ilẹ̀ Yorùbá lé lórí àbí kí ni? Ẹjọ́ ènìyàn, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká jọ.
Ó tiẹ̀ wá da tójú yín ti ń là, iye yín ti ń sọ. Ọlọ́run ṣeun, bá yín dúpẹ́. Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ jẹ́ tètè dẹ̀yìn lẹ́yìn Dúpẹ́ Onítìrí, kò ní nǹkan kan yóò hàn yín léèmọ̀. Ṣó dìgbà tí gbogbo yín bá wọ ẹ̀wọ̀n tán kójú yín tó dá? Ṣó dìgbà tẹ́yìn tó kù tẹ́ bá wọ ẹ̀wọ̀n? Bí mo yẹ bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ìjà ń ṣẹlẹ̀ nínú group wọn bàjẹ́bàjẹ́. Àwọn ọmọ Onítìrí, àwọn ọmọ lẹ́yìn ẹ̀, campaigner, wọ́n ti kọjú ìjà sí Dúpẹ́ o. Wọ́n ní níbi tó bá wọn dé yìí, kó o yá fi gido síbẹ̀, o ò ní nǹkan kan dání, àwọn ò ṣe tẹ́rìmù kankan. Anybody tó bá fẹ́ ṣe tẹ́rìmù, kó bọ́ síta, kó lọ ṣe fúnra lára ẹ̀. Àwọn ò jáde mọ́.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo nínú ọlá agilintí títí onípa fún. Kí ló dé tí gbogbo yín ń jà? Kí ló dé tí ẹ bára yín jà? Ẹ tí ì rí nǹkan kan, ẹ ti wọ́ gà o. Fídíò yín gbogbo ẹ̀ lábá yín download, gbogbo information tó máa sìn yín dé bèbè ẹ̀wọ̀n báyìí, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí wọn lára àwọn tọ́kó tẹ́ nídìí information, ẹ lè contact mi. Kò sí information tẹ́ fẹ́ tí ò sí lọ́wọ́ mi, màá gbé sílẹ̀ kàṣàgbùwà, màá rìn yín dé bèbè ẹ̀wọ̀n sẹ́ẹ̀. Ṣe ló lórí burúkú ní í ṣe bẹ́ẹ̀ mẹ́ pé iṣẹ́ ni ẹ̀yin máa ṣépè gan o. Ṣùgbọ́n ẹlẹ́dàá bàbá Akíntóyè ò sùn, ẹlẹ́dàá Ìgbòho ò sùn, gbogbo wa tẹ́ gbógun tì, ẹlẹ́dàá wo ò sùn, ó ti ń gbógun tì yín, ẹ̀yin lára ni. You know what? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Gbogbo gíragíra yín yẹn á wálẹ̀ lára yín, ẹ̀ dàtọ́ lẹ́nu. Tẹ́ rò pé ṣí èrè ni, ẹ mọ̀ pé ṣí èrè rárá. Ẹ̀yin tèmi tẹ́ dúró tu Yorùbá Nation, tẹ́ dúró ti bàbá Akíntóyè àti Ìgbòho, ikú ò mà nípa ẹnìkankan nínú wa àtàwọn bàbá wọ̀nyí. A máa kó àdúró tí a máa kú kó lè dá tí gbogbo wa ń bá kiri o. Ohun tí ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lówùrọ̀, ó ní tó bá dọjọ́ alẹ́, ó ti di dandan yóò ṣẹ. Ìgbà tá a ní pé kán ṣe tó, wọn láwọn ò lè ṣe tó tó tó. Nígbà tá a sọ fún wọn pé ìrìn àjò gbígbà orílẹ̀-èdè kò ṣe bí wọ́n ti bí Dúpẹ́ ṣe ń sọ yẹn ni, ó rò pé irọ́ là ń pa ni. Wọ́n ní bàbá irọ́ ni, ó kó wọn dé 2023, ó ń parọ́ fún yín, ó ń ṣe kinní kan. Ta wá ní ẹ̀yin náà ìjókòó, ta ló ń parọ́ fún yín nínú bàbá àti Dúpẹ́ Ọlá Onítìrí? Tó ọmọ ìyá mi ìmáyémí jọ, torí ọlọ́ṣọ́ ti success sórí YouTube channel yìí, support my brand. Mo Dúpẹ́ Ọlá náà ni àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn ni wọ́n gbé nọ́kọ report gba YouTube lọ àti gbogbo Facebook tó mọ̀mọ́ mi tẹ́lẹ̀ ẹ̀ yò bọ̀ wọ́n ṣe tiwọn ni wọ́n ṣe tọ́lọ́. Subscribe, má gbàgbé láti click on notification bell. Bá mi drop yìí tó yẹ kí wọ́n náà tún sọ tó rántí tó fẹ́ fi kún, bá mi drop ẹ̀ síbi comment section. Àdẹ̀kú àṣe akúṣẹ́ o, akú àmúmọ́ra o, akú ìrọ́jú, akú kó lè dáa ẹ̀. Yorùbá Nation, má gbàgbé o, gbígbà ní Fẹ́mi àti ẹ̀. It is too late to give up.